Náà ní gbogbo wa, àtọkùnrin àtobìnrin, àti Ìgbò àtàwùsà àti Yorùbá, ọmọ kan náà, ọmọ ìyá kan náà ní gbogbo wa. Ọlọ́run kan náà ló dá gbogbo wa. Ẹ má jẹ́ ká bà tẹni ẹlẹ́ni jẹ́, ká má bà tẹni kejì jẹ́. Pàápàá jùlọ, àwọn èèyàn ń complain lórí ọ̀rọ̀ voice note ẹ̀ ń gbé. Wọ́n ní voice note yẹn, wọ́n ní lóòótọ́, wọ́n ní weapon ní ohun èlò ìjà yín ni. Mi ò sọ pé kì í ṣe ohun èlò ìjà. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbé síta yìí, ǹjẹ́ àwọn èèyàn lè ní ìgbàgbọ́ nínú yín? Ǹjẹ́ ó lè ní jẹ́ kí àwọn èèyàn kó lè súnmọ́ yín? Ǹjẹ́ ó lè jẹ́ kí àwọn èèyàn lè bá yín sọ̀rọ̀? Tàbí bóyá alẹ́ nìkan tó tiẹ̀ need advice ni, tàbí ó ní àdojúkọ kan tó ń wẹ́ nìkan tó lè gbà onímọ̀ràn, ìjọ ẹ fi ààyè lẹ̀ fún àwọn èèyàn láti jẹ́ pé kí wọ́n lè pè yín, kí wọ́n lè gbà yín nímọ̀ràn bí? Mo rántí ọ̀rọ̀ kan tí alàgbà ọ̀gbẹ́ni Latisne sọ nínú ṣú ẹ̀ ńgbà kan. Ó ní àwọn, ó ní voice note òun tẹ́ ẹ play, ó lẹ̀ play ìgbà tẹ́yìn gan wá bá òun tí òun tóun ṣe nǹkan báyìí báyìí, tóun ṣe dáadáa fún yín, ó lẹ̀ play ẹ̀ síta. Ó ní ìyẹn ìtẹ́ wá play ẹ̀ yẹn, ibi tóun ti sọ̀rọ̀, tóun ti ṣe kíní kan lẹ̀ wá play síta. Ẹ dákun nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká mọ gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Bẹ́ẹ̀ náà ni arábìnrin Àbíkẹ́ Jàgàbá, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní téèyàn bá fún yín ní information pé kẹ́ ẹ ṣe nǹkan lé, wọ́n bá ní kẹ́ ẹ jáde, tẹ́ ẹ àsìntẹ́ pé tẹ́ ẹ bá tiẹ̀ máa sọ nǹkan lórí, tẹ́ ẹ bá máa sọ̀rọ̀ wípé ṣó tẹ́ ẹ ṣe pé ẹ kì í sọ̀rọ̀ ní ṣókí, pé ẹ máa ń tàṣejù bọ́ ẹ, pé ẹ ní sọ díẹ̀ kẹ́ ẹ fi yòókù sílẹ̀. Ìyẹn ò ní pé bẹ́ẹ̀ bá ń treat case èèyàn, bẹ́ẹ̀ bá ti sọ díẹ̀, ẹ máa fi yòókù lẹ̀. Ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ mọ́ tọ pinpinpinpin, ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ mọ́ wá fi ìdí kókò, ẹ mọ̀ sọ pé ẹ ń wá tó ń dún nínú rédíò ₦1. Ẹ dákun nítorí ìtọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe gbogbo ẹ̀ níwọ̀ntúnwọ̀nsì, níwọ̀ntúnwọ̀nsì, torí àwọn èèyàn tó wà lórí ìkànnì wọ́n ń wò wá o. Tá a bá ní wọn wò wá, irọ́ ni wọ́n pa. Gbogbo ohun tá a bá ṣe, gbogbo ohun tá a bá ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n á ròyìn, gbogbo ẹ̀ náà ni wọ́n á sọ. Nítorí náà, èmi ò fẹ́ káwọn èèyàn máa bully. Mo sọ fún yín, mi ò fẹ́ kán máa bully ọmọ yín, mi fẹ́ kán bú ìyàwó nítorí ẹ̀ gbé wọn wá sórí social media. Ẹ lè ti ṣe rí, bóyá ẹ̀yin náà ti ronúpìwàdà, ẹ ti ronúpìwàdà báyìí nínú ọdún tuntun tá a wà yìí, bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká báwọn èèyàn wa sọ̀rọ̀. Kẹ́ dákun nítorí ìtọ́ náà, ẹ̀yin náà ẹ bá wa dáríjì wọ́n. Gbogbo ẹ̀yin ọmọ ayé tẹ̀ ń update fún wọn, àfàsìkò ibẹ̀ yín náà kẹ́ ẹ jèbù rẹ́, ẹ má update fún wọn mọ́. Ẹ jẹ́ kí á fàyè gbà láfíà. Ẹ ti rí gbogbo ẹ̀, wọ́n ẹ ti díẹ̀ wọn díẹ̀ wọ́n sìn, wọ́n ti sún sún sún, wọ́n ti sún kò gírí. Wọ́n gbé voice note jáde tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin èèyàn wọn tí inú yóò dẹ̀ dùn sí. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí kíní yẹn kó tún escalate jù báyẹn lọ mọ́. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, kó dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ padà sọ́dọ̀ arábìnrin Àbíkẹ́ Jàgàbá. Ẹ á lè wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, a sì lè róòtọ́ ọ̀rọ̀ ká mọ́ sọ. Ẹ̀yin náà láwọn ibi tẹ́yin náà ti ṣàṣìṣe nínú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Lóòótọ́ lẹ jáde síta, lẹ ń sọ̀rọ̀ bí àwíjàre bí nǹkan kan, tàbí àbí ẹ̀ka dẹ̀ sọ pé bóyá ẹ̀ ń ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ ṣe rí ni ẹ, ṣùgbọ́n bí tẹ́ ẹ ti bùkù ni pé ẹ ní ẹ̀yin lẹ ń sọ pé no to cyberbullying. In fact, slogan tí mo yìn mọ̀ yín mọ́ nìyẹn. Tí bá ti ń gbọ́ ah, no to cyberbullying mọ́ ní Ọlọ́run ṣeun, arábìnrin ti ṣe fracas yìí, ó ti lóun ò ṣe mọ́. But no to cyberbullying yẹn, lórí ahọ́n lẹ fi ń sọ, ẹ fi wùwà, kò sí nínú ìwà àti ṣe yín. Lóòótọ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ bully èèyàn, ṣùgbọ́n ẹ ràn èèyàn níṣẹ́ dé tòrútòrú tí ò sì yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ya wa, ẹ dákun, ẹ̀yin náà ẹ lọ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, kẹ́ lọ gbómi lákaná. Ẹ jẹ́ ká fẹ́ràn ara lórí ìkànnì yìí. Kò sí ní tá a fẹ́ ṣe dẹ́. Mo fẹ́ wàásù nípa ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ dáríjì ra wa, ẹ mọ̀ jà mọ̀ fòró yaró mọ́. Ẹ jẹ́ ká máa dáríjì ra wa. Tí èèyàn bá ṣẹ̀ wá, tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká dáríjì kó wá láti inú ọkàn wa. Bá a bá tiẹ̀ ní fi gbogbo ọkàn tó onítọ̀hún mọ́, tá a bá tiẹ̀ ní máa fi 100% bó onítọ̀hún ṣe mọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká yànjẹ́, ká yááfì onítọ̀hún ní ọkàn wa, ká dáríjì, ká jẹ́ kó máa lọ, ká ṣe sílẹ̀, ká má tún wá lọ dúró sínú òkùnkùn, ká máa tafà sínú ìmọ́lẹ̀ nìyẹn. Ẹ dákun nítorí ìtàn náà, ẹ jẹ́ ká máa dáríjì ra wa. Forgiveness ó ṣe pàtàkì lóòótọ́. Wọ́n ní forgive and forget. Ìgbà míì máa ń wà, wọ́n ẹlòmíì wọ́n á tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, wọ́n ó dáríjì, ṣùgbọ́n wọn ò ní gbàgbé. Ẹ dákun, bó ṣe ṣe pé àní gbàgbé, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa gbẹ̀san, ká má máa foró yòró. Ẹlòmíì wà tó bá sọ pé òun ò ṣèkà mọ́, àwọn tí ó mọ béèrè fún wọn ò ní jẹ́ ó sinmi. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá a bá ti ń gbọ́nwó èkuru kó tán láwo, mo bẹ̀ yín nítorí ìtọ́lọ́, àtọkùnrin àtobìnrin, ẹ má jẹ́ ká máa gbọ́nwó ẹ̀ sínú àwo mọ́. Tẹ́ ẹ bá ti sọ pé ẹ ṣe nǹkan, pé ẹ bá ti ní báyìí báyìí, bájá bá ajá ò padà sí di èébì ẹ.
Bẹ́ẹ̀ yẹn bá ti sọ pé báyìí báyìí níbì kan pé mi ò tún ṣe wàhálà mọ́, mi ò ṣe á ní mi ò ṣe, mi ì fa wàhálà mọ́, mi ò ṣe fracas mọ́, mi ò jà mọ́, mi ò búùyàn mọ́. Ẹ má jẹ́ ká tí wàá máa gbúrò ẹni yẹn pé onítọ̀hún tún wá ń tún lọ sponsor àbò ń rán ọ̀yàn jáde síta. Béèyàn bá ń rán ọ̀yàn jáde síta, ẹni yẹn náà ló ń jáde síta, ẹni yẹn ló ń jáde. Ẹ dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ti jẹ́ kí àwọn èèyàn bú Alàgbà Sọjí, ó ti gbójú bí lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn ti sọ̀rọ̀ sí, wọ́n ti bú, wọ́n ti bú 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 bú. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ayé gan tó gbé, tó ń bú, tó ń gbé píkṣọ̀ ọmọ ẹ̀ jáde, àwọn náà ń bú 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 bú, láì dẹ̀ mọ̀ wípé ìròmí Alàgbà Sọjí tó ń jó lórí omi, onílù ẹ̀ ó ń bẹ lábẹ́ odò. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, fún gbogbo àwa tá a wá wà lórí ìkànnì yìí tá à ń wo bó ṣe ń lọ, ṣe ń kẹ́kọ̀ọ́? Ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọ̀jọ́. Ẹ jẹ́ ká wà lórí ìkànnì ká kẹ́kọ̀ọ́ kí ló ń ṣẹlẹ̀ gan-an. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ o. Bẹ́ẹ̀ yóò bá ti kẹ́kọ̀ọ́ lórí ìkànnì yìí, kò lè kẹ́kọ̀ọ́ mọ́. Bí ò bá ti gbọ́n mọ́ lórí ìkànnì yìí, kò lè gbọ́n mọ́. Kò ní jù báyìí lọ lórí ìkànnì yìí lónìí. Oníyan ṣe, ọlọ́kà ṣe, gbogbo èyí tí ẹ bá wa fìfẹ́, tí ẹ bá wa fi dúró tì í, tí ẹ bá wa fi jẹ́ pẹ̀lú cutleries yín, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ já fi yòókù di lọ́la. Ẹ jẹ́ máa lọlé kí n lọ relax, kí n má bàa kú lásì. Bye for now.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.